Èmi máa ń gba consultation fee lórí ètò mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò kí ń gbà kí n tó fún àwọn èèyàn ní nọ́mbà, ṣùgbọ́n báyìí mo ń gba consultation fee kí n tó fún àwọn èèyàn ní nọ́mbà o. Mo ń gba consultation fee kí n tó fún àwọn èèyàn ní nọ́mbà torí wàhálà lèmi náà ń ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí n bá fún ẹ ní nọ́mbà tán, jọ mo fi Ọlọ́run ọba bì ọ́, kó o tó lọ sí ọ̀dọ̀ wọn láti lọ kówó fún wọn tàbí tó bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ, jẹ́ kí n mọ̀ sí o. Tó o bá jẹ́ kí n mọ̀, tó o bá lọ, tó bá lọ da owó lẹ̀ tán bá gbá ẹ, kò sí nǹkan tó kan Kọ́lá Aláwọdé ń bẹ o. Má pè mí sí, má pè mí sí rárá. Ṣùgbọ́n tó o bá fẹ́ lọ sọ́dọ̀ wọn, jẹ́ kémi mọ̀ pé o fẹ́ lọ sọ́dọ̀ wọn láti lè lọ bá wọn pé kábọ̀ ṣe nǹkan kan. Tí wọ́n bá gbowó lọ́wọ́ ẹ lọ́nà àìtọ́, lẹ́yìn ìgbà tí mo gba owó consultation lọ́wọ́ ẹ, tí mo dẹ̀ kọ́rúkọ ẹ sílẹ̀, tó dẹ̀ sọ fún mi wípé o ń lọ sọ́dọ̀ wọn, tí wọ́n bá gbowó lọ́wọ́ ẹ lọ́nà àìtọ́, máa mọ̀ pé nígbàgbọ́ wípé màá bọ́ gbowó ẹ padà. Kò sí bó ṣe lè rí, màá bọ́ ẹ gbowó ẹ padà. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí ń sọ ni wípé consultation fee mo máa ń gbà á. Mi ò kí ń gba consultation fee tẹ́lẹ̀, bọ̀ lórí ètò mi ń sìn, mo ń gba consultation fee torí ìdálù ní ìṣèlú. Mi ò kàn lé déédéé wá jókòó kémi mọ fáwọn, kí nǹkan máa ṣiṣẹ́, kí nǹkan máa ṣiṣẹ́ fáwọn kan, kí n máa ṣiṣẹ́ fáwọn kan láì ṣe pé mo ń gba owó kankan lọ́wọ́ àwọn oníṣègùn kankan. Èmi náà máa ń gba consultation fee. Òun lèmi náà ń lò fún movement, òun lèmi náà ń lò fún àwọn iṣẹ́ tèmi náà o. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí máa ti fọ́ nọ́mbà tán, gbọ́ mi dáadáa, ibikíbi tó bá wù kó wà, lẹ́yìn ìgbà tí máa ti fọ́ nọ́mbà tán, tó o bá ti pè wọ́n, tó bá ti gbá ẹ kọ̀ọ̀kan mi o. Ṣùgbọ́n jẹ́ kèmí mọ̀ ni. Tó o bá jẹ́ kí n mọ̀ tán bá gbá ẹ, that is your own cup of tea. Má pè Kọ́lá Aláwọdé sí o, torí pé ìdálù níṣèlú, mo ti ṣàlàyé fún ọ. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ìwọ tó bá dẹ̀ fẹ́ rán mi lọ kí n bọ́ lọ sọ́dọ̀ wọn fúnra mi, yes, wà ní láti sanwó transport àtowó iṣẹ́ mi, màá bẹ́ẹ̀ lọ, màá dẹ̀ dúró tì ẹ́ lágbára Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbọ́ àdúrà rẹ. Ẹ̀hẹ́n, màá dúró tì ẹ́ lágbára Ọlọ́run. Mo mọ̀ pé Ọlọ́run máa gbọ́ àdúrà rẹ. Ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀wẹ̀ ó ní wípé tó bá fẹ́ da nǹkan pọ̀ pẹ̀lú àwọn babaláwo Nàìjíríà, tó bá fẹ́ da nǹkan pọ̀ pẹ̀lú àwọn babaláwo Nàìjíríà, máa gbọ́, èmi ò bá ní kó máa hide nọ́mbà láti máa fi pè wọ́n. Má fi direct number rẹ gẹ́gẹ́ pè wọ́n, má jẹ́ kán rí nọ́mbà rẹ, má hide nọ́mbà láti máa pè wọ́n, because ju gbogbo ẹ̀ lọ sá, tó bá ti gba nọ́mbà lọ́wọ́ mi tí mo tó dẹ̀ ti sanwó consultation mi fún ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sọ́dọ̀ ẹ̀, jẹ́ kémi mọ̀. Tó bá ti jẹ́ kí n mọ̀ pé ẹni báyìí ni kò mú iye owó wá, text mi ní message. Tó bá sanwó fẹ́ ni ẹ, tó bá ní sanwó fẹ́ ni ẹ, màá sọ fún ẹ. Ibùn tó wọ̀ yẹn bá ti pọ̀ jù, màá jẹ́ kó o mọ̀ yìí pé owó tán fún ẹ tó fẹ́ fún tán gbà lọ́wọ́ yẹn, ó ti pọ̀ jù. So ẹ dákun, ìdálù ní ìṣèlú, mo ń gbowó consultation lórí ètò mi o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mi kì í sábà gbà o. Bẹ́ẹ̀ ni wọ́n bá pè mí, á ní fún mi, màá fún wọn, màá fún wọn. Mo ti wá rí pé kinní yẹn ó wá dàbí pé mo kàn ń ṣiṣẹ́ èèyàn bí ìdádé bá kàn ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. Mo ń gbowó consultation lórí ètò mi o. Yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máa wọ̀n tá wa o. Akọ́láwọlé Aláwọdé ló kọ mi o.